TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú déédé àsìkò yìí. Mo sì kí gbogbo Yorùbá ọmọ aládé. Mo kí wa pípé a káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ, pàápàá jùlọ nípa ti ayẹyẹ tí a ṣe kọjá fún Olóyè Sunday Igboho. Nígbà tí Sunday tí wọ́n ka speech lórí láti fi dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá tí ó facilitate bọ́n ṣe fi àwọn sílẹ̀, wọ́n máa ka ọba kan mọ́. Wọ́n ka ọba kan mọ́. Ọba náà jẹ́ Olókùúta ti orílẹ̀ Kúta. Ṣáà rántí ọba yẹn? Ọba kan ṣoṣo tá a rí nígbà náà tí ò rán yàn ṣẹ́ nígbà tí ọ̀rọ̀ Olóyè Ìgbòho ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ó ní ọba kan ṣoṣo tó ń fèsì Fúlàní gbà yẹn, tó ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tó ń gbóhùn síta. Ó nínú plane làwọn ti pàdé. Ó nínú plane làwọn ti pàdé pẹ̀lú Olóyè Sunday Igboho. Gbà yẹn náà ti mọ́ra tó tó di pé Ìgbòho di tó padà dà yìí tó lọ ní ó dà. Wọ́n máa ń bi ọba yẹn léèrè pé báwo lẹ ti ṣe ṣe, báwo ni iṣu ṣe bẹ́, báwo ni iṣu ṣe kú, àti báwo lọ́bẹ ṣe bẹ́? Torí pé àwọn èèyàn ń sọ, kódà mo rí fídíò àwọn ọmọ Yíbò kan lánàá níbi tí wọ́n ti ń sọ pé dandan dandan, gbogbo ọ̀nà tí ìjọba gbà ẹ̀bọ àbí tó bá dẹ̀ jẹ́ anybody ló gba ọ̀nà kan tí wọ́n fi release Ìgbòho, ẹ ó yá kán lọ gbọ́rú ọ̀nà yẹn o, kán fi báwọn release Nnamdi Kanu, kìíní kan kìíní kan. Mo wá rẹ́rìn. Àwọn míì dẹ̀ tún attack mi náà tó sọ pé mo ń sọ tójú mi ò tó. Níbo ni lọ́ọ̀yà Ìgbòho, níbo ló ti lọ file case ní international court táyé ò dẹ̀ gbọ́ tó publicize ẹ̀? Irọ́ ni mò ń pa, mò ń fọ́, mò ń dọ́gbọ́n bo Tinubu ni. Èèyàn ní Tinubu ò mọ̀ parí release òun. Gbogbo àwọn lọ́ọ̀yà ẹ̀ sọ pé Tinubu ò mọ̀ parí release èèyàn àwọn. Kóòtù làwọn lọ, kóòtù ló dá wọn láre. Ẹ̀yin sọ pé bẹ́ẹ̀ kọ́. Are you the defending counsel? Kí ló ń pè defensive counsel? Are you the defensive counsel? Àbẹ́yìn lẹ gbé wọn lọ kóòtù ni? Kí n ti yín. Ọba yìí wà nínú àwọn tí Olóyè Ìgbòho tí ó dárúkọ, tó acknowledge níjọ́ kìíní àná wípé wọ́n facilitate release òun. Kí ló fà á? Báwo náà ṣe release Ìgbòho? Ta ló release ẹ̀? Gbogbo ẹ̀ lọ́ba yẹn ló jẹ́ ká mọ̀ láti lè fi pa gbogbo àwọn tó ń sọ jákujàku tí ò bá tó bá wọn lẹ́nu. Kì í sáà kan ní ju ọmọ ìyá mi ló bí lọ, kì í sì súnmọ́ ni. Ọlọ́run tó súnmọ́ ni lára là ń pè ní jẹ́pẹ́, òun laṣọ tó kọ́gun sára. Lára àwọn tó lówó Ìgbòho mọ̀ kó release òun, ó lọ́ba yìí wà, òun náà ló dẹ̀ ṣe acknowledge ẹ̀. Ó wá lọ bí ọba ìléèrè béèrè púpọ̀ lórí báwo ni wọ́n ṣe release Olóyè Sunday Ìgbòho, ta ló release ẹ̀, kí ni tán ṣe lé lórí, àti pé Yorùbá Nation ṣó ti kú bẹ́ẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tí ọba yìí tó bá gbogbo ọmọ Yorùbá sọ, kí gbogbo wa ká lè rí, ká lè gbà á, ká lè mọ̀ tá a sọ fáwọn èèyàn. Ó yá, ẹja lọ wò ó.
Sunday Igboho.
Ẹ ṣeun. Orúkọ tèmi ni Ọba Adétòkunbọ̀ Òkìkí Ọlá Tẹ́gbójó Olùkéńtà.
Ní ìpínlẹ̀ Èkó. Olóyè Sunday Igboho jẹ́ ẹni tí mo ti mọ̀ láti bí ọdún tó ti pẹ́ díẹ̀. Mo lè ṣèrántí dáadáa ní ìgbà yẹn, a pàdé lórí plane ni. Èmi dé láti ìlú òyìnbó, Àbújá ni mo gbà wọlé, Àbújá ni mo gbé sí. So mo wá fẹ́ wọ plane tó ń bọ̀ ní Èkó. Olóyè Sunday Igboho náà wọ́n fẹ́ wọ plane tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, àwa jọ wà lórí plane yẹn. Nígbà tá a ríra, a kíra, a dẹ̀ jọ ṣàwàdà, ṣe gbogbo ẹ̀. Láti ìgbà yẹn, mo fẹ́ lè sọ pé relationship wa ti wà, ṣùgbọ́n kì í ṣe pa máa ń ríra déédéé. Pé mi jẹ́ nìkan tó máa ń busy, àwọn olóyè Sunday Igboho náà dẹ̀ ni ó máa ń busy. But ìgbà tó di ọ̀rọ̀ àwọn ológun oní Fúlàní kò ṣe, Fúlàní kò ṣe ní àjọṣepọ̀ wa tún wá padà gúnrégé. Nígbà tí ó dẹ̀ tún ṣẹlẹ̀ pé ìgbà kan tí wọ́n tún fẹ́ lọ fi DSS gbé olóyè Sunday Igboho unannounced, tí wọ́n tún lọ pàdé ẹ̀ lọ́nà
Lọ́nà Ìbàdàn.
Lọ́nà Ìbàdàn, thank you. Mo jẹ́ ìkan lára àwọn ọba aládé ọ̀ afẹ́ lè sọ pé èmi nìkan ni ọba tó pariwo síta ńgbà yẹn pé wọn kì í kí èèyàn mọ́lẹ̀ bí ẹni he ìgbín lábẹ́ òfin. Pàápàá jùlọ nínú àwọn ìrìn àjò Yorùbá Nation, torí ní àkókò yẹn, àbí tá a bá máa fi àdàpè pé ìnira tó bá ilẹ̀ Yorùbá, ilé ò ṣe lọ, oko ò ṣe lọ. Ọbẹ̀ wá rí ẹnìkan tó jáde tó ní èpè báyìí ni kí ní àjò ṣe rí. Tá a bá tiẹ̀ rí i pé àwọn ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó, Yorùbá ní ọmọ ẹgbẹ́ ní burú títí
Ká fìlẹ̀kẹ̀ sílẹ̀ lómi, kábíyèsí.
Pàjẹ́ òun ni èmi bí dìde ńgbà yẹn pé kò ní rí báyìí ládẹ fi bẹ̀rẹ̀ sí bá ètò Yorùbá Nation yẹn bọ̀. Mo jẹ́ ìkan lára àwọn tó support Yorùbá Nation, gbogbo ẹnu ni mo fi ń sọ yìí. Torí ilé ò ṣe lọ, àwọn èèyàn wa ò lè lọ oko, àwọn èèyàn wa ò lè dáko. Ìjọba jáde nígbà yẹn, wọ́n kọ etí ikú sí gbogbo ẹ̀bẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa báwọn Fúlàní sọ̀rọ̀. Kódà ìjọba ìgbà yẹn tán, wọ́n tún gbé gbèsè pé wọ́n fẹ́ ṣe rúgà.
Bẹ́ẹ̀ ni.
Rúgà yẹn, ó mì ní pé Fúlàní fi bàbá ẹ̀ sílẹ̀. Àwọn wá sínú ìlú tèmi, wọ́n wá wọ ilẹ̀ fún a máa fi sí màálù. Kò ní ṣeé ṣe. Nígbà tí mo ń ṣe adìyẹ, mo ń ṣe adìyẹ, àgbẹ̀ adìyẹ ni mí. Mo ń ṣe tọ̀gbìn náà, mo ń ṣe tí nǹkan ọ̀sìn. Mo máa ń ṣe adìyẹ 6,000 títí dórí 30,000, 6,000 dé 30,000. Kí wọ́n ṣí gbogbo adìyẹ 6,000, kí n ṣí wọn sílẹ̀ pé wọ́n máa jẹ lórí oko olóko ọgbà. Ìyẹn ni ìgbésẹ̀ tí ìjọba ìgbà yẹn fẹ́ gbé pé kí àwọn Fúlàní wọ́n máa da màálù wọn. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe rúgà pé ká fún wọn láàyè nínú ilẹ̀ bàbá ńlá tèmi. Kò ní ṣeé ṣe. Nínú yẹn tí èmi fi jẹ́ ìkan lára àwọn gbòógì Ó support Yorùbá Nation nígbà yẹn. Ìgbà tó ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni. A lot of people sọ oríṣiríṣi ohun tó máa jẹ ló ń wá, kinní kan ló ń wá, igbá ló ń wá. Ẹni tí mo mọ̀ dáadáa ni, ó ń ta mọ́tò. Ẹni tí mo mọ̀ dáadáa ni, ó ń lọ ìlú òyìnbó bí ẹni lọ sọ́jà Òkè Àdó ni. Ṣùgbọ́n wọ́n wá tó fẹ́ jẹ ẹnu tí olóyè Sunday Ìgbòho ń bọ́ lójoojúmọ́, over 50 people ló wà nínú ilé ẹ̀ on daily basis tó ń bọ́. So ìgbà tó gbé pé nǹkan tó fẹ́ jẹ ló ń wá, ìgbà ló ń wá, àwa tó yé ó yé wa. Ìdí dẹ̀ nìyẹn táwa fi jáde nígbà yẹn pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. So irú àjọṣepọ̀ tó múnádóko báyẹn ló wà láàrin èmi àti olóyè Sunday Ìgbòho. Mo fẹ́ sọ fún yín pé gbogbo ìgbà tí olóyè Sunday Ìgbòho wà ní ilẹ̀ Republic of Benin, mo láǹfààní láì iṣẹ́ ẹ̀kan, láì iṣẹ́ méjì, láì iṣẹ́ mẹ́ta láti máa yọ olóyè Sunday Ìgbòho lóòrèkóòrè. Fọ́nrán àwọn àwòrán tí mo lè fi hàn yìí. Kódà mo ń yọjú sí ní òrèkóòrè kó má bàa máa rò pé ó ku èmi nìkan, wọ́n ti wá dá mi dá. Yàtọ̀ sí bá ń pera wa lójoojúmọ́, mi ò rò pé ọ̀sẹ̀ 2 ó ṣẹlẹ̀ tó kọjá lọ tí ò ní jẹ́ pé mo yọjú sí olóyè Sunday Igboho ní ilẹ̀ Republic of Benin. So irú àjọṣepọ̀ tó wà láàrin wa nìyẹn.
Kábíyèsí, nísìnyí tí ó ti wá wálé, wọ́n ti dálẹ̀ lọ́hùn, ó ti wà lórílẹ̀‐èdè Germany, Yorùbá Nation ń kọ́ lásìkò yìí, kí lẹ fẹ́ sọ àti pé ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún Sunday Igboho bí ó ṣe kíyèsára tí ohun tí ó gbé débi tó gbé dé yẹn kò tún ní dá padà síbòmíì tí àti ẹ̀ lérò nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe. Mo fẹ́ clear, mo fẹ́ fi nǹkan kan, mo fẹ́ yọ̀yàn náà nǹkan kan kó yé wa dáadáa.
Kábíyèsí o.
Yorùbá Nation kọ́ ló gbé olóyè Sunday Igboho dé inú ìṣòro ní ilẹ̀ Republic of Benin. Yorùbá Nation kọ́. Olóyè Sunday Igboho tí mo mọ̀ pé inú ẹ̀ máa dùn tí bá máa sọ̀rọ̀ tó bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Àgbọ́yé sà.
Akọni olóyè Sunday Igboho, akọni tó fẹ́ gbọ́ tó ṣe gbọ́kànlé ni. Wọ́n mú olóyè Sunday Igboho ní Republic of Benin o. Ìyàwó ẹ̀ ni wọ́n dá dúró. Àwọn kan ló ṣe alamí nínú Igboho finú tán ló ṣe alamí fún ìjọba Republic of Benin, àwọn elétò òfin, àwọn customs wọ́n wà ní airport. Ẹni yẹn ló tọ́ka pé olóyè Sunday Igboho nìyẹn.
Òun ló ta wọ́n lólobó ẹ̀.
Wípé wọ́n wà ní Nàìjíríà, ó wá fi gbogbo news yẹn hàn wọ́n ní airport bí àwọn yẹn ṣe gbé olóyè Sunday Igboho pé káwọn dìrù, káwọn bá jà, káwọn múlẹ̀. Wọ́n rí, wọ́n wá mú ìyàwó ẹ̀. Fúnra olóyè Sunday Igboho ló fi ra ẹ̀ hàn wọ́n. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dá mi lójú dáadáa ni.
Òun kọ́ náà mú ìyàwó náà fẹ́ múlẹ̀.
Ìyàwó ni wọ́n mú sílẹ̀. Wọ́n rí olóyè Sunday Igboho ń gbà tó kọjá. Bàbá ń sọ fún àwọn èèyàn wa pé iṣẹ́ àwọn bàbá wa ṣì wà. Agbára táwọn bàbá wa ń lò ń bà kan ó yìí wà. Wọ́n á máa yín mú sí wa ní. Ìgbà yẹn ló máa ní tó bá mọ̀ bàbára yẹn wà. Kí ló tó wọ́n kó lọ ṣe nǹkan? Wọ́n lè tiẹ̀ sọ fún ọgbọ́n kí ló tó mọ́ aṣọ kìlọ̀ kó lọ bá olórí orílẹ̀-èdè kó lọ fà á rùgbọ̀n. Agbára yẹn sì wà. Olóyè Sunday Igboho ti kọjá lọ ń tiẹ̀. Ó sọ ọ̀rọ̀ tó fún mi Ó ní bàbá mi, ó ní ẹ, ó ní ṣé nígbà tí wọ́n bá wá mú ìyàwó tó bí ọmọ bíi mélòó kan fún mi, tó ń bá mi tọ́jú àwọn ọmọ mi, tí mo wá fi sílẹ̀, tí torí pé mo lè lọ, tí mo wá sílẹ̀ tó ń fìyà jẹ́, ó ní bí tó padà lọ bá wọn nìyẹn pé yá, ẹ fìyàwó òun sílẹ̀, èmi tẹ̀ ń wá rèé. Ó gba ara wọn kọjá ni, kò sí kankan tó rí nínú wọn. Wọ́n rí agbára ìwà o. Ìgbà tí wọ́n lọ bá olóyè Sunday Igboho nílé ńjọ́ náà, lọ fìbọn fọ́ gbogbo inú ilé ẹ̀, inú ilé ló wà.
Kò kúrò ńlé.
Kò kúrò nílé, kò lọ́rin àjò, inú ilé ló wà. Ẹ máa tẹ bá ń béèrè dáadáa, olóyè Sunday Igboho ó wà nílé yẹn. Àwọn DSS àtàwọn gbogbo èèyàn tó wá, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti ń lọ. Gẹ́gẹ́ bí information, wọ́n ti dórí express kí ẹni yẹn tó pè wọ́n padà sí àní ẹni yìí wà nù lẹ́sẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà wá, wọ́n bẹ̀rẹ̀ sí fìbọn já sílì. Ìgbà tó rí ológbò tó gun orí sílì lọ, wọ́n ní Ìgbòho ló di ológbò, wọ́n bẹ̀rẹ̀ sí fìbọn já sílì, wọ́n pa ológbò yẹn náà. But agbára ìwà. So olóyè Sunday Igboho ni wọ́n mú ní Republic of Benin, ìyàwó ẹ̀ ni wọ́n mú, òun ló lọ fara ẹ̀ fún wọn. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ tí wọ́n kà sí lọ́sẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sùn Nàìjíríà pé ó ṣe ètò Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation. Yorùbá Nation kò escalate ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni. Ó kò escalate ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni.
Ó dákun.
Ohun tó ṣẹlẹ̀ ní kó gba ìlú àwọn kọjá, kò gba visa ìlú wọn. And there is a bilateral agreement láàárín orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Republic of Benin pẹ̀lú àwọn other ECOWAS country. Ìyẹn ni olóyè Sunday Igboho dúró lé lórí. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú ẹni tó bá fi ṣe yẹ̀yẹ́.
Àmín. Àmín.
Òun ló jẹ́ kí ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí wà complicated, tó bẹ̀rẹ̀ sí wà complicated, kó tó wá di pé ìjọba ìlú Republic of Benin wá ní òkè ìlú tiwa, ìlú olófin ni o, ohun tó ṣẹlẹ̀ yìí o, àwọn ìgbésẹ̀ báyìí la máa gbé o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, tó bá kọ́kọ́ mú yàn as a suspect àbí nǹkan kan, wọ́n á kọ́kọ́ fi pamọ́ láti ilé ẹjọ́. Ìjọba Nàìjíríà kan ló ní kó gbé olóyè Sunday Igboho sátìmọ́lé. Ìgbà tó gbé olóyè Igboho sátìmọ́lé, tí wọ́n ṣe ìwádìí wọn, tí wọ́n rí pé ìwádìí wọn ó já síbi tí ó lápẹẹrẹ, wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Wọ́n wá fún ní house arrest pé kò gbọ́dọ̀ kọjá ìwọ̀n ẹsẹ̀ bàtà mélòó sí ìwọ̀n ẹsẹ̀ bàtà mélòó tí àwọn máa fi parí gbogbo àwọn òfin tó tó táwọn ṣe. Ìgbà tó dẹ̀ rí pé kò ní òfin, kò gbé ẹsẹ̀ kọjá ibi tí wọ́n fi ẹsẹ̀ lé. Ìgbà tí àwọn náà ṣe gbogbo ẹ̀ tó rí, òun ló fa ìtúsílẹ̀ olóyè Sunday Igboho báyìí.
Bàbá, káàtì tó tẹ̀síwájú, nǹkan tá à ń gbọ́ ni pé Germany nìkan ni ó sì lè lọ ná, wọ́n ní kò lè wá sí Nàìjíríà. Mo sì rí pé kábíyèsí ilẹ̀kùn ẹ̀yìn rí nú ẹ̀rọ̀dẹ. Ṣóòótọ́ lélẹ́yìí pé kò lè wá Nàìjíríà, àmọ́ Germany ó sì lè lọ bẹ̀ ná?
Ẹ ṣeun. Ọ̀lẹ láyé gbà, ibi gbogbo ló gba lágbára.
Kábíyèsí o.
Ṣùgbọ́n àwọn àgbà máa ń sọ pé màjà màsá la fi ń máa kíkanjú.
Kábíyèsí o.
Bí olóyè Sunday Igboho bá lóun fẹ́ wá sí Nàìjíríà lénìí, ó lè wá, ṣùgbọ́n irú èmi màá sọ fún pé kó má tí ì wá o. Bẹ́ẹ̀ ni, Gbogbo ẹnu ni mo fi ń sọ. Tó bá lóun fẹ́ wá sí Nàìjíríà, ilé bàbá ẹ̀ ni, ilé bàbá ẹ̀ ni.
Kábíyèsí sà.
Public continue náà ló kàn tún máa da.
Kábíyèsí o.
Wọ́n máa sọ fún pé kó má ì tí ì wá.
Kábíyèsí sà.
Èyí tí gbogbo àwọn èèyàn sọ pé ìjọba Yorùbá ló wà mẹ́ẹ̀sì, ó lè wá, ó lè ṣe kinní kan. Ìjọba Yorùbá o, ìjọba Haúsá o, ìjọba Ìgbò o, òfin lòfin jẹ́.
Kábíyèsí.
Òfin ò dẹ̀ ní regard fún anybody tó bá rúfin. Òfin lòfin jẹ́. Òfin ò mọ colour, òfin ò mọ gender, òfin ò mọ anybody. Olóyè Sunday Igboho fúnra ẹ̀, òun náà máa mọ nǹkan tó ju òun rí ní ìwọ̀nba ìgbà tí gbogbo ẹ̀ fi ṣẹlẹ̀ yìí. So for now, ó tiẹ̀ kọ́kọ́ ní láti sinmi. Ó kọ́kọ́ ní láti sinmi, kó unite pẹ̀lú àwọn ẹbí ẹ̀, kó unite pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run á sọ ọmọ wa di ọmọ ọlọ́mọ.
Àmín, àṣẹ o.
Ọ̀pọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ nígbà tí Ìgbòho ò sílé. Ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Àìmọye àwọn nǹkan ìbanilórúkọjẹ́ ní ìbọn tún ti ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ló kó yọ. So kò bá dẹ̀ ní tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, A kì í torí ìmọ̀dò.
A kì í jorí ìmọ̀dò. Kábíyèsí o.
Tá a bá torí ìmọ̀dò tán, A gbọ́dọ̀ lọ àwùjọ kóńdó.
Àwùjọ kókó la gbọ́dọ̀ lọ.
Ìgbòho ti lọ sáwùjọ kóńdó báyìí. Ó wá dé koríta tó mọ̀ wọn ara ẹ̀. Mo ṣe pé èèyàn sá, kì í ṣe pé èèyàn ṣọ̀lẹ. Ó ti showcase, ó ti exhibit trait of warrior. Ó ti fi ra ẹ̀ hàn bí akọni. He has exhibited a very good position of being a warrior. So nísìn, màjàmọ̀sá ni ó sì sí mẹ̀dọ̀ náà. Táwọn èèyàn kan máa ń pè ní kúlúkúlú kúlú tẹ̀pà. Tó bá tún yá, tí ìrìn àjò bá kọ́, gẹ́gẹ́ bí ìpàdé kan tá a ṣe, a ṣe ìpàdé ìpàdé yìí, a dẹ̀ bá ara wa sọ̀rọ̀. Gbogbo àwa tá a fẹ́ ṣe Yorùbá Nation pátá la bá ara wa sọ̀rọ̀ pé ó dáa, ẹ jẹ́ ká ní sùúrù lọ. Lákọ̀ọ́kọ́, ìpànìyàn ti dínkù. Lẹ́ẹ̀kejì, ogun Fúlàní ti dínkù. Lẹ́ẹ̀kẹta, security threat ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Kò tí ì lọlẹ̀ tán o, bọ̀ ó ti yàtọ̀ sí ìgbà kan. So wọ́n kọ́kọ́ fún ìjọba láǹfààní láti wo nǹkan tó lè ṣe láti dáàbò bo aráàlú, pàápàá jùlọ ọmọ Yorùbá. Nínú ìpínlẹ̀ tí mo fẹ́ believe pé ìbí òjọ ìbí bá A ṣe bí La ṣe bí ọmọ.
Bá a ti bẹ́ẹ̀ la bọ́ mọ́. La bọ́ mọ́. Kábíyèsí o.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá ní sáà kan tó lọ, mo fẹ́ sọ pé kò fẹ́ ṣẹlẹ̀ sí region míì. Ìyẹn ló jẹ́ kí ọmọ Yorùbá jáde. Kò sẹ́ni tó fẹ́ ogun, kò sẹ́ni tó fẹ́ wàhálà. Ta ló ń gbàdúrà orí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Israel àti Palestine tó ṣẹlẹ̀ ní Agbègbè òun?
orílẹ̀-èdè òun?
Kò sẹ́ni tó fẹ́ rí ẹ̀, kò sẹ́ni tó gbàdúrà rí ẹ̀. Ṣùgbọ́n nígbà tí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó lọ, wọ́n ní túbọ̀ sún tó bá súnkọ ògiri, á kọjú padà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló rúkèrúdò tó ń lọ yẹn. A dẹ̀ ti ṣèpàdé pé ẹ jẹ́ ká wo ìjọba tó wà níbẹ̀ yìí, ẹ jẹ́ ká wo nǹkan tó pọ̀ náà, ẹ jẹ́ ká fún wọn láǹfààní, ẹ jẹ́ ká fún wọn lóore ọ̀fẹ́ láti bá wa handle ètò ààbò. Ètò ààbò yẹn kò ń ṣe fún Yorùbá nìkan. Ní tí bá tún pín mi ò kì í ṣe Haúsá pé kò kàn mí, kò kàn mí. Tí wọ́n bá ń pa Haúsá nílẹ̀ Haúsá, ṣé Haúsá tó ń pa nílẹ̀ Haúsá yẹn, ṣé ẹran ni? Kò ní. Tó nísìnyí báyìí, Olóyè Sunday Igboho, kò síbi tí ò lè lọ, kò sí ibi tí ò lè lọ, ibi tí ò kàn ní lọ ló pọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Lásìkò yìí Kábíyèsí, ká tó wá fi kọ́sà lára àwọn nǹkan tí àwọn èèyàn ń bẹ̀bẹ̀ fún, tó ń pe àkíyèsí ìjọba sí ni pé ìyá Sunday Igboho ti kú. Ẹ̀bẹ̀ tó sì ń bẹ̀ ìjọba pé kí wọ́n jẹ́ kó wá sílé, kó wá sin ìyá rẹ̀. Ìyá sì wà nínú mọ́ṣúárì tó ń gbé pamọ́ sí. Eléyìí ń kọ́ sà?
Ẹ ṣe. Ìgbésẹ̀ wà tí mo sọ fún yín síwájú pé à ń gbé lọ́wọ́. À ń gbé ìgbésẹ̀ lọ́wọ́ láti regularize gbogbo nǹkan. Ṣùgbọ́n mo ní àwọn àgbààgbà, mo ní àwọn aṣíwájú, irú ẹ̀gbọ́n mi Olúgbọ́n ti orílẹ̀ Igbọ́n.
Kábíyèsí o.
Ọba Àlàó, ẹ̀gbọ́n náà jẹ́ fún mi.
Kábíyèsí o.
Aṣíwájú ló lè jẹ́ fún mi nínú ipò ọba.
Kábíyèsí o.
Ẹnu ìpàdé lóbi tí ń gbó, a dẹ̀ ti fi ọ̀rọ̀ sí ẹnu àwọn àgbààgbà. Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí ìrìn àjò yẹn. Ìgbésẹ̀ tí ò ṣe nǹkan tí a kàn máa máa exhibit lórí afẹ́fẹ́ all the time.
Ok sir.
Àwọn ṣe bí àwọn òyìnbó, tóyìnbó bá ṣe ọkọ̀ òfurufú tó lè pààyàn láìsẹ́ni tó wà á, òyìnbó náà fúnra wọn náà tún máa ṣe program, tó máa ṣe documentary, tó máa ṣàlàyé gbogbo nǹkan tó wà nínú ọkọ̀ òfurufú yẹn. Ibẹ̀ bàtà máa ń gbà wọlé sí wọn lára. Mo ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tá à ń gbé, ṣùgbọ́n mo fẹ́ràn láti sọ fún wa pé àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho láti lè wá sin màmá ẹ̀. Kò sẹ́ni tó rí òkú ọlọ́jọ́ ṣe. Ọlọ́jọ́ ló màmá tó àgbà náà.
Bẹ́ẹ̀ ni.
So ha òkú màmá ọ̀dẹ̀ ń ṣòkú tọ́kàn máa ṣe tí wọ́n á kàn ṣe ráńpẹ́. So, àwọn àgbààgbà ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ bí olóyè Sunday Igboho àti ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa lọ ní tùbí nùbí, so that everybody á lè máa rìn láìsí wàhálà tàbí kọ́nú nǹkan nínú.
Kábíyèsí, kẹ́yà ká bá fi lè ṣe lọ sà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣó sì wà bẹ́ẹ̀ ṣá, àbá ti fi kọ́, àbá ti gbàgbé ẹ̀ lásìkò yìí ná?
Ẹ ṣe rí ìdí tá a fi ṣe Yorùbá Nation nígbà kan, òun ni pé ìlú ò fararọ, ètò ààbò ó mẹ́hẹ, àwọn èèyàn wa ò lè gbé. In fact, kò tiẹ̀ ń ṣe ní pé èèyàn travel lọlẹ̀ Haúsá nìkan, nílẹ̀ Yorùbá ń bí, wọ́n ń gbèèyàn, wọ́n ń gba ransom, wàhálà ń ṣẹlẹ̀, Fúlàní ń pààyàn kiri. Nísìnyí báyìí, Ọlọ́run ti bá wa ń gbé kí gbogbo ẹ̀ kó lọ ọ́lẹ̀. Nǹkan táwọn ṣe Yorùbá Nation fún gbà yẹn náà nìyẹn, toró dàbí pé wọ́n fi ọmọ kan wọ́n fi ń kẹ́kọ̀ọ́ nígbà yẹn. Ìyẹn tó síta la fi sọ pé a ní gbà. Bó ṣe ká wa lára sí ńgbà yẹn la ṣe jáde síta. Ṣùgbọ́n nísìnyí tí gbogbo nǹkan ti ṣe rọlẹ̀ báyìí, a sì dúró lọ́ọ̀kan ọbẹ̀ yẹn ná. Tá a bá ń ṣe Yorùbá Nation, mo máa ń sọ fún àwọn èèyàn, kò kí ń ṣe jàgídíjàgan. It's not about war, kò ṣe lókùn oníjàdé. Referendum la máa ṣe. Ẹ wo ìgbà tí Scotland fẹ́ ya kúrò lára United Kingdom, United Kingdom fún wọn lórí ọ̀fẹ́ láti ṣe referendum. Ìgbà tí wọ́n meet up population, tí wọ́n meet up a lot of other things, àwọn èèyàn dìbò náà. Àwọn èèyàn tó dìbò báwọn fẹ́ lọ, wọn ò tó àwọn tí wọ́n sọ fáwọn ò lọ. Ìyẹn ló fà tí Scotland Ó sì ṣe wà lára United Kingdom bí ọ̀la. Tí wọ́n bá ti pé Yorùbá náà fẹ́ yapa, ó ní ìlànà, ó ní ìgbésẹ̀. Kò ń ṣe ogun, kò ń ṣe ìjà, kò ń ṣe ká máa kóbọn jáde, ká máa yìnbọn, kò ń ṣe ká máa lọ block ọ̀nà. No, ó ní ìgbésẹ̀, ó ní ìlànà. So tá a bá rí i pé ó tún need, tá a bá rí i pé ó tún need kí awuyewuye àbí ìfẹ̀hónúhàn Yorùbá Nation tún ní ìgbésẹ̀ jáde, àwọn tó wà ní ìjọba yẹn wọ́n á sọ fún wa.
Ìfẹ̀hónúhàn.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lákòókò tá a wà yìí, a bí pé ká kọ́kọ́ jẹ́ kí ìjọba tó wà bẹ̀rẹ̀ kí wọ́n prove ara wọn fún wa. Tí nǹkan bá dẹrùn, tí ara tu aráàlú, ẹ̀yin náà wò ó sì, ₦600 náà ń ta epo ń sìn. Míì gan wọ́n ń tà ní 630, 640. Tí ìjọba bá gbégbèsè láti bá wa rọ gbogbo ọ̀rọ̀ elépo dé yẹn, torí gbogbo epo yẹn, gbogbo ọrọ̀ ajé pátá ló affect.
Bẹ́ẹ̀ ni, ló so mọ́, bẹ́ẹ̀ ni sà.
Mo gbà á ládùúrà pé a ní rí ogun nílùú wa.
Àṣẹ o.
A ní rí wàhálà.
Àṣẹ o.
A ní rí jàmbá.
Àṣẹ o.
Ìlú á tù wá lára.
Àṣẹ o.
Ilé á tù wá lára.
Àṣẹ o.
Ọ̀nà á tù wá lára.
Àṣẹ o.
Àmọ́ kí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, mo dẹ̀ rọ̀ wá pé ká sinmẹ̀dọ̀ ná, ká jọ̀ọ́, ká fúnjọba láàyè. Mo dẹ̀ náà kí wọ́n kọ́ tètè wá nǹkan sí ọ̀rọ̀ elépo dé yìí, kí wọ́n bá rí nǹkan sí i wa.
October 2023. I'm right now in Germany with my family. So if you don't know, I want you to know. Happy birthday to me today. Thank God for my life. So I greet all of Yoruba people all over the world. I greet you for your support and love. Thank you so much and God bless you. I very appreciate all Yoruba people all over the world for your support and love. God bless you. Today is 10 October 2023. I'm right now in Germany with my family. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ah, bẹ́ẹ̀ ni.
Oṣù kẹwàá ọdún 2023.
Bẹ́ẹ̀ ni.
Mo wà nílùú Jámánì pẹ̀lú family mi báyìí báyìí. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, pàápàá jùlọ bàbá mi Bánjí Akíntóyè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ẹgbẹ́ YSDM, bàbá òkè bí ọ̀run. Yẹ̀mí ni mo fẹ́ dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi, Honourable Senior Pella. Ó sojú ọ̀sẹ̀ yìí, ó dúró tì mí tán. Ọlọ́run bá mi dúró tì ẹ́ tọmọtọmọ, Ọlọ́run ní fún wọn náà lẹ̀.
Àṣẹ.
Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ̀kọ́ àdó tí ojú òní tì í. Èmi náà dẹ̀ ní já yín ní tàmá. Mi ò ní já yín ní polówó láíláí.
Lágbára Ọlọ́run.
Àjọ àtijọ́ kò àbáyé àtijọ́ lẹ̀pọ̀. Ẹ̀ àdèjọ délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Ẹ̀sìn, mo dúpẹ́, love you.
Òun lẹ gbọ́ yẹn o lọ́wọ́ olúwa mi, ẹ bàbá wa, bàbá orílẹ̀-èdè Sunday ọmọ Adéyẹmọ, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn, pẹ̀lú ìyá wa, ìyá orílẹ̀-èdè Adérọ́pò Adéyẹmọ. Ẹ èní yìí, ọjọ́ ayọ̀ yín ni, kò wá ní dìbàjẹ́.
Àmín Ọlọ́run.
Ayọ̀ yín á túbọ̀ máa lọ sókè, lọ sókè, lọ sókè. Bí ẹ ṣe fi àwọn nǹkan tí yín lẹ̀ tẹ́ ń gbọ́ ti àwa ọmọ Yorùbá, Elédùmarè á gbọ́ gbogbo àdúrà yín. Gbogbo nǹkan tẹ́ ń gbàdúrà fún ní kọ̀rọ̀, Ọlọ́run ọba mi àná, ọba ẹ̀ní, ọba ọ̀la á dá yín lóhùn ní gbangba. Orílẹ̀-èdè Yorùbá tá wá ń jà fún yìí wípé kí wọ́n fún wa ní ẹ̀tọ́ wa, kí àwọn ọmọ Yorùbá ká kúrò nínú ìgbèkùn, ká kúrò nínú ìdè, ká kúrò lóko ẹrú nínú ìlú wa, Ọlọ́run ọba aláàánú á jẹ́ kẹ́ ẹ mú wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Professor Adébánjí Akíntóyè, bàbá rere. Ojú ẹ̀mí yín báyìí Lẹ máa fi kó wa wọ ilẹ̀ òmìnira yẹn. A ní dúró ìṣẹ́jú kan fún yín lọ́jọ́ yẹn. Láìpẹ́ láì jìnnà, bàbá, a máa gbégbá ọpẹ́, a máa jójó ayọ̀ tó ju eléyìí tá à ń ṣe lénìí fún Májàsọ́lá lọ. Gbogbo ẹnu ọpẹ́ wa lọ́dọ̀ Elédùmarè kò ní dìbàjẹ́, kò ní kan lágbára Èdùmàrè. Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba Dámì, owó baba Yọ̀mídé, ọkọ Adérọ́pò, ọkọ Tóyọ̀sí. Ah, in fact, mo bá yín yọ̀ o. Inú mi dùn tán bá gbé tírélà sí ọkàn mi báwọn máa yọ̀ lọ ní gẹ̀ẹ́rẹ̀. Ẹ irú ọjọ́ ìní ìpó ṣojú ẹ̀mí mi, irú ọjọ́ ìní pé mi tí ì tẹ̀lé àwọn 2x2 àbí 4x4 náà ń pè wọ́n. Irú ọjọ́ ìní yìí pé mo dúró tán, mo yìí wà lẹ́yìn bàbá mi àti lẹ́yìn ìyá mi. In fact, ìdùnnú mi o kò ní dẹkún.
Advice mi fún gbogbo ọmọ Yorùbá ni pé ẹ jẹ́ ká ṣera lọ́kàn, ká ṣera gírí, ká múra tán. Ẹ má jẹ́ ká bẹ̀rù gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé pẹ̀lú àkọọ́lẹ̀ ni. Ẹ má jẹ́ ká gbọ́ tẹ́lẹ̀gàn, ká mọ̀ wò sẹ́yìn kálukú lè sọ ohun tó bá wù. You can say anything you like about me, I don't care, because Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. So ohun tí mo fẹ́ ká múra ni pé ká ṣera lọ́kàn, ká múra tán. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Eléyìí tá a jọ wà lẹ́nu ẹ̀, àṣeyọrí la máa ṣe ń bẹ̀.
Àṣẹ.
Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run bá mi dúró ti gbogbo ọmọ Yorùbá, àtọkùnrin àtobìnrin tẹ́ nífẹ̀ẹ́ mi káàkiri. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín o, ẹ̀ ní parẹ́. Ọlọ́run wọlá ọjọ́ bíi mi ní ọjọ́ 10 oṣù 10 ọdún 2023, Ọlọ́run wá fi òmìnira fún mi débi pé ìlú Jámánì mo ti wá sí ọjọ́ ọdún pẹ̀lú àwọn family mi.
Ọlọ́run tóbi, bẹ́ẹ̀ ni.
Ìtúsílẹ̀ ẹ̀dá, òmìnira ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà. Àti wáyé wa, ọwọ́ Ọlọ́run ló wà. Òun lọ́dẹ̀ mú èrò ọkàn rẹ̀ tó fi ní awálé ayé. Ọlọ́run dédé ní kéèyàn wálé ayé lásán fún dìkan ni. Nǹkan kan dẹ̀ máa ń ṣẹlẹ̀ fún dìkan. So mo dúpẹ́, ẹ ṣé.
Ìgbòho Òòṣà, Ìgbòho, màmá màmá wa, ẹ sọ nǹkan kan fún wa bínú yín tiẹ̀ ṣe dùn tó. Ah, ah. Ẹ jọ, ẹ jọ, ẹ tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alihamdulilayi, àmì Ọlọ́run. My lovely sister, in fact, Ọlọ́run á túbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá.
Ìjọmọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò